Ẹ kú dédé wòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT, ẹ kú bójú ọjọ́ ṣeré, ṣe dáadáa ni mo bá yín. Mo fẹ́ bá ẹ̀yin kan tí Ọlọ́run dá lọ́lá sọ̀rọ̀, ṣùgbọ́n tí ẹ máa ń fi wípé àwọn tálákà àbí àwọn tí Ọlọ́run ò bùkún fún àbí àwọn olòṣì tẹ́yin máa ń sọ pé wọn ò lè sọ̀rọ̀ fún yín kẹ́ ẹ gbọ́. Ẹ máa ń mọ̀, ẹ máa ń fi pé ẹ̀yin lẹ mọ̀ tán nítorí pé Ọlọ́run ti fún yín lówó, ó ti kẹ́ yín. Ẹ wá mọ̀ wípé orí ló máa ń dààmú Ọlọ́run tó wò. Ọlọ́run tó wò ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà kì í ṣe ajákájá. Láìsí olòṣì, ọlọ́rọ̀ ò lè survive láyé. Ẹ̀yin ọlọ́rọ̀ gangan, ẹ̀yin lẹ nídìí olòṣì jù láti lè gbé ìgbé ayé tó dáa. Tí gbogbo ẹ̀dá bá ní owó láyé, ilé ayé yìí ò ní pẹ́ kó tó parẹ́. Nítorí pé tó bá ní tí mo ní, tí lágbájá ní, tí tàmẹ̀dú ní, ta ló fẹ́ fowó rà kó bẹ́ẹ̀ gbálẹ̀? Ta ló fẹ́ fowó rà kó bẹ́ẹ̀ wa mọ́tò? Ta ló fẹ́ fowó rà kó bẹ́ẹ̀ túlé ṣe? Ta ló fẹ́ fowó rà kó bẹ́ẹ̀ ṣiṣẹ́ níbi tí owó ẹ̀ ti ń wá? Tí kò bá sí olòṣì láyé, ọlọ́rọ̀ ò já mọ́ nǹkan kan. Tí ò bá sí olòṣì láyé, ọlá ọlọ́rọ̀ ò lè gbèrú sí i. Tí ò bá sí olòṣì láyé, ọlá ọlọ́rọ̀ máa wà stand still ni, nítorí pé o ò lè fúnra rẹ kọ́lé, kó o fúnra rẹ máa gbé bẹ́ẹ̀, kó fúnra rẹ ra private jet, kó fúnra rẹ máa wà á, láìsí àwọn tó jẹ́ wípé wọ́n jẹ́ bíi olòṣì àbí aláìní tí wọ́n lè wá ṣiṣẹ́ lọ́wọ́ ọlọ́rọ̀ ó lè gba owó. Tí kò bá sírú àwọn yẹn, ọlọ́rọ̀ kò lè pẹ́ láyé. Àìsàn ló máa pa, wàhálà ló máa pa, kò gan ò ní gbádùn ayé, kò ní gbádùn ara ẹ̀. So nítorí láìsí olòṣì, ọlọ́rọ̀ ò ní kò rí ayé wá. Tó túmọ̀ sí wípé aṣọ àṣírí ni olòṣì jẹ́ sí ọlọ́rọ̀. Aṣọ àṣírí bíbò ni ẹni tí ò ní ló jẹ́ sí ọlọ́rọ̀. Torí tí ò bá sí àṣírí bíbò yẹn, àṣírí ẹ̀yin ọlọ́rọ̀, ẹ̀yin tí Ọlọ́run dá lọ́lá, àṣírí yín ò bá tú. Tó bá ti wá jẹ́ bẹ́ẹ̀, tọ́lọ́run bá wá yan ẹni tí ó kù díẹ̀ káàtó fún tó yàn mọ́ ẹ, tó yan olòṣì mọ́ ẹ gẹ́gẹ́ bí ọlọ́rọ̀, má wò wọ́n wípé wọn ò já mọ́ nǹkan kan. Àsìkò tó bá yẹ kó o ṣe nǹkan fún wọn tó máa níyì, ṣe. Má jẹ́ kí ẹlòmíì kó gbà ṣe ẹ ṣe lójú wọn. Àsìkò tó bá yẹ kí wọ́n bá ẹ sọ̀rọ̀, jẹ́ kí wọ́n tiẹ̀ bá ẹ sọ̀rọ̀, kán rí i pé o gbọ́ pé o ò wu àwọn bíi pé Ọlọ́run kan ló ṣẹ̀dá àwọn, nítorí pé àwọn ò kì í ṣe ọlọ́rọ̀. Kò sí olòṣì tó nídìí ọlọ́rọ̀ tó bí ọlọ́rọ̀ ṣe nídìí olòṣì. Ọlọ́rọ̀ ló máa ń nídìí ẹni tí ò ní jù. Ọlọ́rọ̀ òun ló nídìí olòṣì jù. Láìsí olòṣì, ọlọ́rọ̀ ò rí ayé rere wá. Láìsí olòṣì, ọlọ́rọ̀ gan ò lè gbádùn ara ẹ̀. Láìsí aláìní, ẹni tó ní kò lè ní àlàáfíà láyé. Nítorí ẹ̀, gbọ́, ìwọ tó o ní lọ́wọ́, ẹni tí ò ní ó wà important nínú ayé ẹ̀ ju ẹlòmíì tó ní lọ. Torí ẹgbẹ́ ẹ tó ní lọ́wọ́ kò lè, o ò lè fún lówó kó wá bẹ́ẹ̀ tún lè ṣe. Ẹgbẹ́ ẹ tó ní lọ́wọ́ tóun náà ra jet, o ò lè ní kó fi tiẹ̀ lẹ̀ kó wá wa tiẹ̀, o ò dẹ̀ lè dá wà. Ẹgbẹ́ ẹ tó ní lọ́wọ́, o ò lè ní kó wa mọ́tò kó wá máa wẹ̀ kó jẹ́ driver, o ò dẹ̀ lè ní kó bẹ́ẹ̀ fọ toilet ẹ, o ò lè ní kó fẹ́ kó bẹ́ẹ̀ gba inú ilé ẹ. Àwọn tí wọn ò ní náà, àwọn lẹ máa lò nítorí pé fẹ́ fowó yín rà. Bọ̀ nígbà míì tí ò bá sí àwọn yẹn tí wọn bá wà available fún yín, ó kó jẹ́ pé bí Ọlọ́run ṣe kẹ́ ló ṣe kẹ́ àwọn yẹn, owó tó o ní lọ́wọ́ máa useless, torí o ò ní rí aláìní fi rà kó wá ṣiṣẹ́ fún ẹ. Tó túmọ̀ sí wípé gbogbo ẹ̀yin olówó, àwọn tí wọn ò ní wọ́n wà important nínú ayé yín ju àwọn tán ní lọ. Tọ́lọ́run bá wá aṣọ àṣírí bíbo àṣírí ni àwọn tí wọn ò ní tó wà nínú ayé yín jẹ́. Tí o bá wá mú bíbo àṣírí yẹn tó o bá mọ̀ ọ́ lò, bóyá tí tó ṣí lọ kúrò nínú ayé ẹ, álà nítorí ìgbéraga, álà nítorí àmọ̀jù, yálà nítorí wípé ìwọ ló tó báyìí, ó fi pé kò sẹ́ni tó gbọ́n jù ẹ lọ. Tí ó bá ṣí kúrò láyé ẹ, aláìní tó sọ yẹn, tó mọ̀ pé aṣọ àṣírí bíbo àṣírí ni, tí gbogbo ẹ bá ti ṣí kúrò láyé ẹ, nígbà yẹn ni wàá tó mọ̀ pé ìwòwò ló wà gẹ́gẹ́ bí ọlọ́rọ̀. Wàá tó mọ̀ wípé ikú ẹ Òun ló ń bẹ ẹ́ rìn báyìí tó fúnra, torí gbogbo owó tó o ní lọ́wọ́, o ò lè fi ṣe gbogbo nǹkan fúnra ẹ. O ò lè máa fúnra ẹ gbálẹ̀ tó o bá rówó fún ẹ tó máa ṣiṣẹ́ fún ẹ nínú ilé. O ò lè máa fúnra ẹ gbálẹ̀, àìjẹ́ bẹ́ẹ̀ o ò ní pẹ́ kú tó bá pẹ̀lú gbogbo owó tó o ní lọ́wọ́. Kí ló wá dé tẹ bá ní àwọn aṣọ àṣírí yẹn lára yín? Kí ló tẹ̀ kí n fẹ́ máa treat wọn dáadáa? Kí ló tẹ̀ kí n fẹ́ máa gbọ́ tiwọn? Kí ló tẹ̀ kí n fẹ́ máa jẹ́ káwọn náà feel pé wọ́n wà important? Nítorí ti ẹ̀yin ọ̀pọ̀lọpọ̀ ọlọ́rọ̀ yìí, àwọn aláìní wọ́n ń gbàdúrà fọlọ́run pé kọ́lọ́run kó bless wọn, ṣùgbọ́n Ọlọ́run ò lè bless gbogbo èèyàn tán, torí tó bá bless ọ̀pọ̀lọpọ̀ tó ń gbàdúrà blessing, tí wọ́n ń rówó ra nǹkan tẹ́yìn náà ń rówó rà, ayé yìí á tètè parẹ́. Tí economy ìlú bá dájú, tí gbogbo èèyàn ń lówó láti rà, láti tà, láti ṣe gbogbo ẹ̀ tó dájú, tí kò sí olòṣì nílùú, ìlú yẹn ò ní pẹ́ kó tó collapse. Tí kò bá sí àwọn tó ń struggle, tí wọ́n jẹ́ aláìní nílùú, kò lè pẹ́ kó tó collapse. So bẹ́ẹ̀ náà ni ẹ̀yin olówó, tẹ́ ẹ bá ní olówó tó jẹ́ pé olówó ló wà káàkiri káàkiri tí ò sí aláìní rárá, ẹ lè pẹ́ kú. Àṣírí yóò lè pẹ́ tí kò lè pẹ́ kó tó tú. Excuse me, ọkàn yóò lè balẹ̀, àìsàn ló máa pa yín. Aṣọ àṣírí bíbo àṣírí lọ́lọ́run fi àwọn aláìní ṣe fún ẹ̀yin aláìní, ẹ̀yin tẹ́ ẹ ní. Kí ló wá dé tẹ́ ẹ bá wá ní opportunity tẹ́ ẹ rí wọn around yín, kí ló tẹ́ fi máa ń treat wọn bẹ́ẹ̀ ni pé nobody ni wọn? Ẹ̀yin gógó ni nobody lójú wọn, torí ẹni tó ti ṣubú kò bẹ̀rù ìṣubú mọ́. Ẹni tó ò ní lọ́wọ́, ó ti mọ bó ṣe ń struggle, bó ṣe máa ṣe. Ẹ̀yin tẹ́ ẹ ní lọ́wọ́, owó lẹ lè fi ra service, but ṣebí tẹ́ bá ríyàn tẹ́ fẹ́ tí Ọlọ́run tí ò bá ṣe pé Ọlọ́run tó make àwọn èèyàn available tó máa need service yín, ká ní gbogbo èèyàn bẹ́yìn náà ṣe nílẹ̀ ṣe ní, ẹ imagine bí tí ìgbésí ayé yín máa wà. Ọ̀pọ̀lọpọ̀ yín, owó tẹ́ ní, ẹ̀ ní lè fi ra nǹkan tí agbára yín ò ní tó láti lè lò. Ẹ ní lè ra jet torí ẹ lè jẹ́ pilot kẹ́ máa wa jet at the same time. Ẹ ní lè ra mọ́tò gọ̀bọ̀ì àbí kẹ́ ra mọ́tò púpọ̀ torí ẹ lè jẹ́ driver gbogbo ẹ̀. So Ọlọ́run fi àwọn tí ò ní, àwọn tó sì ń tọrọ, tó ń wojú Ọlọ́run, Ọlọ́run fi kẹ́ ẹ̀yin tẹ́ ẹ ní ni. Aṣọ àṣírí ni wọ́n jẹ́ fún yín. Gbogbo ipòkípò tẹ́ bá wà, ẹ má máa fi pé wọn ò lè sọ̀rọ̀, ẹ má máa fi pé wọn ò tẹnu ọ̀rọ̀ sọ torí pé wọn ò ti ní nǹkan tó bá wà lọ́wọ́ yín. Ẹ má ẹ ṣe fún wọn nígbà tó níyì. Ẹ má tí aṣọ àṣírí yẹn bá ti bọ́ mọ́ yín lọ́wọ́, ẹ mọ̀ pé ìwòwò lẹ wà. Ẹ mọ̀ pé pẹ̀lú owó tẹ́ ẹ ní and everything, ẹ mọ̀ pé alówó má yẹ̀yì ni yín. Ẹ mọ̀ pé gbogbo owó tẹ́ ẹ ní kò já mọ́ nǹkan kan, pé kò lè ra iyì, kò lè ra nǹkan kan fún yín. Ẹ mọ̀ pé ẹ ní owó lọ́wọ́ lóòótọ́, ṣùgbọ́n owó yín ò lè tọ́ service yín tí gbogbo àwọn tẹ́ fẹ́ jẹ́ kó render service fún yín, tí gbogbo wọn náà bá ní lọ́wọ́ bíi tiyín. Tó túmọ̀ tẹ́ tí mo tún sọ fún yín, mo tún padà sórí ọ̀rọ̀ mi pé kò sí olówó tó lè dágbé ayé láìsí olòṣì, láìsí aláìní. Kò sí aláìní tó jẹ́ wípé tó lè gbáyé táyé, tó lè gbé ayé ìrọ̀rùn láìsí aláìní tó máa lè fi nǹkan tó ní láti fi ra service lọ́wọ́ àwọn aláìní. Nítorí ẹ̀, tọ́lọ́run bá wá yàn ẹ́ tì, aláìní tó bá wà lọ́dọ̀ ẹ̀, ó yẹ kó máa kẹ́ wọn ni, torí aláìní tó ní lọ́wọ́ ó wà important ju ọ̀rẹ́ ẹ tó ní lọ. Ọ̀rẹ́ ẹ tó ní ò lè wá, kò lè, ò lè fi owó ra service tó need lọ́wọ́ ọ̀rẹ́ ẹ tó ní. Ọwọ́ tí ò ní ló máa fi rà á, ló máa ti rà á. Ọwọ́ wọn ló máa ti rà á. Fowó ra pè wọ́n, wọ́n á drive. Fowó pè wọ́n, á bẹ ṣóúnjẹ. Fowó pè wọ́n wá ra private jet, wọ́n á bẹ̀ wá. Fowó pè wọ́n, á bẹ̀ tún lè ṣe. Ṣùgbọ́n tí wọn ò bá sí ń bẹ̀, àwọn ọ̀rẹ́ ẹ̀ tó jọ ẹ́ lójú yẹn, àwọn ọ̀rẹ́ ẹ̀ tó fipá wọn ló wà important yẹn, ìjọ lè fowó rà wọn kó wá ṣe nǹkan tí àwọn aláìní máa ṣe fún ẹ. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ lówó tẹ́ ẹ yẹ yìí, gbogbo ẹ̀yin tí ẹ mọ̀ pé orí ló ń dààmú Ọlọ́run tó wọ Ọlọ́run tó ń ṣiṣẹ́ ajákájá, tó jẹ́ pé tá ẹ bá ti rí àwọn èèyàn tí wọn ò ní tọ́já láìní, wọn ò jẹ́ nǹkan kan lójú yín. Àwọn oore tó yẹ kẹ́ ẹ ṣe nígbà tó níyì, ẹ ní ṣe, ẹlòmíì ló máa wá ṣe, ẹ wá di èèyàn bẹ́túẹ́. Ó dijọ́ tẹ bá lose àwọn aláìní tó wà lára yín kẹ́ tó mọ̀ wípé wàláì aṣọ àṣírí náà jẹ́ fún yín, ìwòwò lásán lẹ wà pẹ̀lú owó ọwọ́ yín. Èyí ni mo mú wá fún yín láàárọ̀ yìí. Ọ̀rọ̀ yìí, ẹ lọ rò ó. Gbogbo ẹ̀yin tọ́lọ́run bá gbé sípò kan, ẹ ṣayé eré kó dáa. Shabarikolo.com.
Ẹ lọ register ń bẹ̀. Ẹ káàárọ̀.